Jọ pé ìpàdé ti ọdún yìí tí a pè tí a mọ̀ sí lọ́dún tí a pè àkórí rẹ̀ ní ìran ọ̀tun, ìgbọ́n tí àkọlé tọdún yìí tí a pè ní títún ìtàn náà kọ, wípé yóò ní agbára àti pé ẹ̀rí yóò pọ̀ nínú ìsọjí ti ọdún yìí. Lónìí mò ń sọ fún wa pé a ní arákùnrin wa kan, Brother Chijioke, nígbà tó gbọ́ nípa ìsọjí ìran ọ̀tun yìí tí a pè àkọlé rẹ̀ ní títún ìtàn náà kọ, condition tó wà nígbà yẹn ó wọ́ọ̀sì gidi gan pé wọ́n rù káàkiri ni, kò sí hospital tó wọ́n ti rù dé. Mo lọ sọ fún gbogbo àwọn Ọlọ́run pé kò sí ẹ̀bùn ọ̀fẹ́ tí sàlàyé mi fi fún yẹn, àti pé bí sọ pé gbogbo ẹni tó bá ń sáré tọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò sọ pé ìbànújẹ́ rẹ̀ yóò pọ̀ gidi gan. Lónìí a ó gbọ́ nípa tí agbára Ọlọ́run ṣe lẹ́nu Brother Chijioke. Wọ́n fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run, so ẹ farabalẹ̀ kí ẹ kẹ́kọ̀ọ́ kí wọn náà lè ní ìsìnpáyà bó ṣe múra sí àdúrà kọ́ ẹ̀ kó lè yọrí sí ẹ̀rí àtọ́pẹ́. God bless you. You are welcome, Brother Chijioke.
Last sacrifice.
Ẹ sọ pé ẹ ń bọ̀.
Mo fẹ́ surprise yín ni o.
Surprise. Ah, ẹ ti fine gan.
It's okay. Yẹ́mi, yẹ́mi Chijioke.
Thank you. I'm proud of you.
Thank you.
And once again, I congratulate you. You went to Ghana, you finished your course in mechanical engineering, and you are back home. This family is proud of you.
Thank you very much.
O ṣé, mo dúpẹ́, ọmọ dáadáa gidi ni. And now that you are finished, kí ló fẹ́ ṣe?
Ẹ̀gbọ́n yín náà ńgbà tí yẹn máa sọ sí, ó lóun fẹ́ ṣe mẹkáníìkì. Ẹ ṣé nínú gbogbo ìtàn àwọn ìgbà tá a bá rán wọn, tá a fowó rán wọn ní iléèwé tó lọ sí iléèwé ní Ghana, tó wá ní pé mẹkáníìkì ló fẹ́ máa ṣe ẹ́?
Ah, Mommy, it's not mechanic. Mechanic sounds very local. It's mechanical engineering, and I think that's a nice.
Hey, mechanic is mechanic. So stop saying auto.
Ẹ má má dá lóhùn. Sọ́ni tí mo bá gbá orí ẹ̀ báyìí, orí ló sì fòyọ́ kò ní gbogbo ara rẹ̀. Ọ̀dẹ̀ èèyàn ló fẹ́ ṣe mẹkáníìkì. Ẹ ṣé mẹkáníìkì wà ní iṣẹ́ tí tó tí bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu orí nǹkan tí wọ́n fi ọ ṣe. Ní kẹ́tọ́ yòó wọ́n fẹ́ sábẹ́ mọ́tò, ọmọ tá a rán níwèé, tá a fìwé kọ́, tá a fowó gidi kọ́, àwọn máa bọ́ sábẹ́ mọ́tò, a máa ṣe mọ́tò, a máa ṣe bọ́nẹ̀tì mọ́tò, a máa wá tún kinní kan ṣe, a máa ṣe gbogbo aṣọ àti pọ́n, gbogbo ara ti di gẹ́gẹ́gẹ́gẹ́, a máa bá wọn jàmàlà ní kí.
Mommy, it's automobile engineering. It's a nice profession now. Mommy, ẹ wọ ìpele sílẹ̀.
Tí bá gbé kiri, tí bá dàrú ẹ lórí, òyà máa kọ ẹ kọ́wé dáadáa kó ní kiri kiri, kó lọ bá bàbá ẹ, kó lọ sẹ́ẹ̀tì tébù, kó sọ fún wọn pé oúnjẹ ò ní pẹ́ ready. Ọ̀tọ̀ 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 kan ní olú màmá kákò tí alóhùn lọ ṣe fashion ọ̀rọ̀ télọ̀ télọ̀ ni o, télọ̀ ṣe fashion.
Ṣé mo pé bó ṣe sọ wọ́n ní àti iṣẹ́ mi náà visit yẹn náà. Èmi kàn mọ̀ pé iṣẹ́ mọ́ ọ̀rẹ́ mi Adébáyọ̀ kí n tó lọ sí Ghana tó máa bá mi tún mọ́tò ṣe. Dúdú kan báyìí tó ga tó ní ìkẹ́ mọ́ ẹ, ó ní automobile workshop.
Kí ló ṣe?
So ó ní bí a tag along.
Okay, o ti establish already.
Yẹ ó ti wà establish ẹ̀ pé òun
Ah, that's very good.
So I'm just supposed to join him. Kémi náà ṣáà yẹn kì í máa kọ́ mi má ṣàdílẹ̀. Then with that, I just feel Ọlọ́run máa gbàkóso. And I'll keep making the family proud.
Gradually.
I can set up my own.
That's good. Ọmọ yẹn. A ṣì máa sọ̀rọ̀ tó pọ̀ lẹ́yìn ṣùgbọ́n.
Thank you, sir. Thank you, sir.
Oúnjẹ ìdá.
Daddy, I know you're hungry. Your food is almost ready. I know you're very hungry.
That's my baby.
Ọmọ daddy. Ọmọ bàbá.
Ètùtù ìgbẹ̀yìn.
Kò possible. Ah, roadside mechanic. Is that guy in his right senses? He's not. Roadside mechanic. Mechanic. Kò yé mi, mi ò understand. Bóyá mechanic. Ṣé bàbá yìí ṣó gbádùn ṣá? Roadside mechanic. Ẹni tó lọ Ghana tí mo rò pé tó bá dé orí ẹ̀ máa pè. Ẹ́ kò tẹ̀lé, kò sí problem. I think it's high time you let this guy go. Yeah, you have to let him go. Ah, mi ò lè fi lẹ̀.
Guy, mo mọ́tò máa sọ fún ẹ pé má fọwọ́ kan mọ́tò mi, pé kò yẹ kí partner ẹ bá mi ṣe.
But ṣe bẹ́ẹ̀ mi mò ń bá yín ṣe mọ́tò yìí tẹ́lẹ̀.
Hey, listen to me, listen to me. Mi lóò mọṣẹ́ o, bọ́ ò lóòótọ́. Ó máa rà ₦5, á pè ₦5 fún mi.
No, ah, no.
See, tó bá fọwọ́ kan mọ́tò mi again, tí ẹ̀kọ́ bá ṣe mọ́tò yìí, màá rán ẹ lẹ́wọ̀n.
Doctor, but gbogbo wọn tẹ̀ ń ṣe.
I shut up. Wá wá sàgbà, Chideke! Chideke!
Sir. Nǹkan tẹ̀ ń sọ mi ò understand.
Torí tí ó bá fọ́ fóònù, ẹ̀wọ̀n ẹ fi pọ̀ sí mi o.
Calm down, ẹ̀yin kan tí máa ń bínú jù. Èló náà ni gbogbo gbogbo side.
Ta ni mo gbé mọ́tò? And you. Mo sọ fún ọ mo ní pé ìwọ ni wọ́n kọṣẹ́ lórí mọ́tò yìí.
Ẹ àwọn náà no, na him be my oga, na him.
Sọ kí ló kọ́ mi?
Ẹ but àwọn náà ló gbà.
Now please take over.
Let Ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe.
Hello. No,
Since that I ṣe nǹkan ló bọ̀ rẹ̀. Bàbá rẹ̀
ẹ jẹ́ kó wá ṣe, ẹ jẹ́ kó wá ṣe, ẹ jẹ́ kó wá As long as ó máa ṣe tó máa wà òkè.
What of that?
Ṣé company ò fi
Olóòótọ́ mi lóò mọṣẹ́ bọ̀ olóòótọ́.
Kò ń ṣe nǹkan tẹ́ rò gbogbo ẹ̀ ó ṣàmà Chijioke.
Ó dẹ̀ mọṣẹ́ náà.
Ó mọṣẹ́ kí mi ní kò mọṣẹ́. Tí o bá mọṣẹ́ tó tí o bá lóòótọ́ kò lè work.
Ó mọṣẹ́ yìí.
Zilọ ẹ kò yẹ kò sí problem. Chijioke báwọn ṣe.
Sí, bàbá bàbá. Má sọ fún ẹ.
Máa bọ̀ sórí.
Ṣo ti check crankshaft?
Ó ti sórí crankshaft rẹ̀ ó ti jẹ wọn nǹkan tí mo jẹ́ láti jẹ́ kí dókítà mọ̀ wá. Ó wá. Ọtí mo understand àwọn tí but kí ló ń ṣe lọ́wọ́ jẹ́ kí ló máa bá yẹ jẹ́ kí ló fẹ́.
Under ẹ̀ ló ń ṣe ìwòsàn inú òun gbà.
Ọjọ́ yẹn bẹ̀rẹ̀ onígbọ́n wa mi ṣe kiri nǹkan yẹn wọ́n kà ní ₦20, onígbọ́n ₦200 lọ́ta.
Kò rí kò ṣe nǹkan tẹ́ rò
Ṣé mo wọ́n lẹ́lẹ́ ₦180 lásán lásán.
Kò sí problem.
Crankshaft yìí ni na.
Mo lè rán lẹ́wọ̀n tó ní ₦50 tí màá tún fi ₦5 million bẹ́ ṣe case. Yes. Am I the Mr. Man? Mo kò mo trust ẹ̀ sìn tó bá ṣe dáadáa mo lè rán wọn náà lẹ́wọ̀n.
Ah no, màá ṣe, màá ṣe.
Ẹ̀wọ̀n ló yìí sì ju o. Pẹ̀lú ọ̀wá sí. Mo rán lẹ́wọ̀n láì mọ ìgbà.
Ó yẹ kó téèpù kíní gan láti lẹ̀ iṣẹ́ òun Adébáyọ̀ kò ṣe. Ó máa téèpù kíní láti lẹ̀ ẹ́ Adé má dé lọ báyìí.
Ètùtù ìgbẹ̀yìn. Sacrifice. Yeah. Oh yeah. Rọra ṣe o, rọra ṣe, rọra ṣe.
Wo sùwọ́ sọ ọ̀rẹ́ ọ̀rẹ́ dìde dìde wá dìde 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 ṣe ká ríra.
Adébáyọ̀, afọ.
Ah wo mi ò fẹ́ nǹkan tó máa fọ̀rọ̀ àjíyànjiyàn kábẹ̀rẹ̀ sí ní máa bára wa pariwo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ò kàn wọ́nú ibẹ̀ yẹn kó kó aṣọ ẹ kó get out kúrò.
Kí la gbé kí la jù ṣe bá ṣiṣẹ́ àṣebáṣijọ́ ṣe fàájì mọ́júmọ́ ẹ̀ nínú.
Ṣé ìwọ ló kọ́ ibà fún mi ni? Mo ní mi ò fẹ́ mọ́, ṣe mo ṣàgbà sí ibà. Mo ò fẹ́ mọ́, mo ní mi ò fẹ́ mọ́, kó máa lọ, kó bá tiẹ̀ lọ jọ.
Jẹ́ ń parí ilé náà.
Kó o parí, ṣé wọ́n sọ pé mo lè ṣe ni?
Adébáyọ̀ Chijioke.
Ṣé ìwọ ló kọ́ ibà fún mi ni? Ṣé mo mọ̀ pé wo ìṣẹ́jú 5 ayé èèyàn máa ń da, ìṣẹ́jú 5 ayé èèyàn máa ń bàjẹ́. Sórí báyìí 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 kàn lọ wọ aṣọ ẹ kó fi ibà sílẹ̀ fún mi.
Ṣé o fẹ́ pa mí ni? Ẹ́ ṣé o fẹ́ pa mí ni Àdìgún?
Kí ló tún dé màmí?
Ẹ̀yìn Michelle ló wá ìyẹn àfẹ́sọ́nà ẹ̀ àánú ló wá fẹjọ́ ẹ̀sùn mi Chijioke ṣó dáa. Ó ní kóun ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ wípé kò ṣiṣẹ́ lọ́dọ̀ dáàdì mi pé ó fà kékọ́rí. Ẹ ó dẹ̀ wá sọ pé mẹkáníìkì ló fẹ́ ṣe. Mẹkáníìkì ọ̀hún náà tó tún wà bẹ́ẹ̀ ó lóòtú síbẹ̀ mọ́ kó tó tún kò bẹ́ẹ̀. Àdìgún, kí ló ṣẹlẹ̀?
Mami, as a man, I have my pride. Ẹ kò lè ní kí n máa ṣiṣẹ́ lọ́ndà obìnrin kan. Then Adébáyọ̀ náà tí mo tún ní kí n bá ṣiṣẹ́. Ọ̀rọ̀ Adébáyọ̀ dàbí ọ̀rọ̀ àńjọ ohun tí ó ṣe ìwé lẹ́jọ́ ni. Tó bá jẹ́ pé ìjà ìlara ẹ̀gbọ́n wà fi tán bọ̀rọ̀. Ṣé mo pé mi ní èmi study abroad bó tiẹ̀ jẹ́ Ghana ni. At least mo kàwé gan.
Ṣé wọ́n wà really enlightened? Ṣùgbọ́n nǹkan tó bá yẹ kó lo manual sí, àtẹ̀mí dé mo bẹ̀rẹ̀ sí lo automatic, bẹ̀rẹ̀ sí lo computer, máa diagnose. So ó wá ń jẹ́ kó máa wá sí ọ̀dọ̀ mi, kó fẹ́ ṣiṣẹ́. And they started feeling somehow. Mummy, ẹ jẹ́ ká mọ́ òkú ń bẹ̀, ẹ jọ̀ọ́.
Ara ohun táwọn wíìrì ń ti gòkè nígbà tó rọ̀ dé ti dà bẹ́ẹ̀ yẹn, ṣe bí wàá wá pe àwa tó tá a bí ẹ, wàá pà wá tá a bí ẹ pé ah màámi o, báyìí kàṣà báyìí kàṣà ni ọ̀rọ̀ èmi àti Adébáyọ̀ ṣe bí o. Adé tí mo gbèsè tá a máa gbé lórí ẹ̀. Àtìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí o ò bá mi sọ. Ká ní kò ṣe Michelle tó wá nísìn tó wá bá mi sọ gbogbo ẹ̀ tó ní báyìí kàṣà báyìí kàṣà lọ̀rọ̀ rí, o kúkú ní sọ nǹkan kan. Michelle ẹnu kọ̀ọ̀kan pé òun sún òun rọ̀bì iṣẹ́.
Mummy, gbogbo ìgbà ni mo fi máa rojọ́ fún mi. Ẹ ti ṣe tó, ẹ ti ṣe tó, àfi tó bá mi pa ọ́ lókù. So as a man, I'm thinking I have a better plan. I'm promising you I won't let you down.
Àwọn ẹgbẹ́ náà ti níyàwó tí wọ́n ti ń bímọ, tí àwọn tó bí wọn gan mà ti ń jẹun ọmọ. Ẹ ṣé o rò pé mi ò fẹ́ pọnmọ sẹ́yìn tí mo jọ ẹ̀yìn rí?
Màmí, ẹ jẹun. Ẹ máa jẹun ọmọ Ọlọ́run.
Àdìgún kò
Máa tọ́jú yín.
Sacrifice. Yeah. Oh yeah.
Chijioke! No, I don't get. What is it you want to make out of your life? Few days ago, I went to that dirty, stinking mechanic workshop where you work. They actually said the boss sacked you. Oh my God, I'm so embarrassed. No, like seriously. I told you, Chijioke, come work in my father's company. You said no, you've got better plans.
I have my reasons. I would not just leave my place of work. I would not just do that. I have my reasons. Ṣé mo kò máa jí mo dẹ̀ máa fi ibi tí mo ti ń rí oúnjẹ jẹ lẹ̀? Would I just leave where I see my daily bread? Just listen to me now. Oh, they jump to your long. Oh, they jump to your long. If you truly love me, listen to me now. I beg you in the name of God.
I'm sure your next plan now, after you've left that your mechanic, you start pushing wheelbarrow.
How? How? Ifemi, how? How? I'm educated. How? How now? Baby, don't do this to me now. Ifemi, Obimi, I love you so much. It's still me, Grandpa. Yeah, Grandma, mi, Ifemi.
Chijioke.
I will always make you happy, baby. You're everything to me.
I love you.
I love you too, baby. You're so sweet. I will never do anything to hurt you. Thank you so much. I love you. Forgive me.
Nonsense on the beach.
I be wan ask you. This is your new business, this spare part wey you dey sell so. How the thing dey be? Ṣé ó ń lọ dáadáa?
Gbogbo ẹ̀ ń lọ dédé. Látìgbà tí mo ti gba lónìí yẹn náà ni everything ti ń lọ dédé. I'm trying my best. At least, à ń tà. Gbogbo nǹkan ń lọ dédé.
The loan you collected, are you servicing it?
I'm servicing the loan, sir.
Good.
Please.
You come to stay.
Thank you, Daddy.
The other thing tí mo fẹ́ discuss with you, Chijioke,
Daddy.
Lọ get yourself a wife.
Thank you, Daddy. But I'm sorry, sir. Ẹ̀yin àgbà náà lè sọ pé business before pleasure, and I think
Don't say that again. Right? Don't say that again.
Marriage and business goes together. Is that clear? They go together. Ah, if in fact marriage is even more important. Yeah, because God will always provide. Is that clear?
Yes, Daddy.
Ṣé okay? Wá ìyàwó fúnra ẹ̀.
Ah, Chijioke.
Tó ní.
Hey, come, hold it. This guy sold a fake spare part to me. A refurbished spare part. Fake spare part. What are you guys still looking at? Beat him up!
Hey, wait, what's up?
What is your own business? Do I know you?
Please. For what?
I don't know. Mr.
But we can settle this in a Yes, I don't know you too.
Man. Mi ò mọ̀ ẹ́ rí, man. What is your business?
But he's my friend, ọ̀rẹ́ mi ni.
I purchased it from him, Kokoin.
He's against the law.
What are You know me?
You can't beat him up. I don't know you.
You want to tell me you know the law more than I do?
Yes, I do.
Show him up.
You
Show mommy. Please, beat him up for me.
You can beat him up.
I am arresting him.
I said you can beat him up.
I am arresting him.
You can beat him.
Ẹ nà bàbá Show mo
Hey, you know, sir. You can beat him up. You can beat him up.
Okay, ẹ nà bàbá ẹ mẹ́. Ẹ nà. Ó yá, ẹ̀jẹ̀ ti jáde.
Yeah, hello? Who is this? Chijioke says girl. What's the problem? Fight. With who, where, and how? Stop crying. Is it that bad? Police station. Are you serious? Okay, what's the name of the police station? Stop crying and talk to me. What is the name of the police station? Okay, fine. I'll be there in no time. Hold on, I'm coming. I'm coming now.
Ètùtù ìgbẹ̀yìn. Sacrifice. Yeah. Oh, yeah. Ah. Ah. Kí láǹfààní owó tó ní tó pàdánù ọjọ́ ìgbẹ́ǹde? Ah.
Yes. Ibi tí mo rán ẹnì kan lọ o, àǹtí Èṣù. Ẹ́ ilé tí mo rí yín báyìí. Wetin happen now?
Please.
Eh? Una for wait make I reach house now.
Can't wait. It's late already.
You never, oh, hey.
We're resuming next week.
I know now. I say make una wait for me for house. I never sell anything too much like that. Okay, ṣé make I give una 20,000? E go reach.
No.
Ah, 80,000 kí mo fẹ́ ṣe o. Ah, doctor, Baba Baba again.
How far now? Hello, how are you?
Fine. How are you, sir?
How you dey? I don dey call your phone now.
Baba, I dey charge am. Like I had a flat battery, so mo kàn ní kí n charge ẹ náà ni.
Ah. Ah. Ṣé àwọn ìyàwó ẹ̀ rẹ̀?
Ah, babes, Baba kí n fẹ́ fi babes ṣe èmi businessman. They are my sisters o.
Àwọn àbúrò rẹ̀?
Yeah. This is the elder one, then this is the younger.
Ah, how are you?
Yeah, this is Chidera Dupe. She's the baby of the house.
Ṣé ìjọba mi sọ̀rọ̀ kan?
Eh, Popsi mà ní Igbo tí mọ́mí jẹ́ Yorùbá.
Ah, what are you guys doing here?
No, wọ́n kàn lọ school ni wọ́n ní káwọn yà kí ẹ̀gbọ́n wọn ṣọ́ọ̀bù náà ni. Go, so they branch to see me.
You are here for money now.
I understand. So again, you see, mo sọ pé kò ṣe fault tiẹ̀ náà, but bí nǹkan ṣe rí ìtànsìn ló fà á. Ṣé you understand? Very soon everything will be okay. You know what? Jẹ́ kí n mọ iye tí owó yẹn bá jẹ́. You understand? I'll transfer his account.
Okay, sir.
But in the meantime, let me just
Ọlọ́run máa bùkún yín ẹ. Ẹ ṣé gan, ẹ ṣé gan, doctor.
Ìgbà yẹn wà kankan. Okay. Àwọn fi ẹ ṣe
Ẹ ṣé, sir.
That's all.
Ẹ ṣé, sir.
Dọ́kì! Dọ́kì! Ẹ ti fẹ́ mi.
Brother, we are going. Ah, this your friend is nice.
I go keep come, come, come. Chidera, bring am. I will give you for house.
Lọ́kì, ẹ ṣé gan, bàbá, ẹ ṣé gan.
No, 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 no problem.
Ẹ ṣé gan.
Màá fẹ́ kó o pè mí. Àwọn àbúrò ẹ̀ fàyàn.
Ah, bàbá.
Ayọ̀ sales girl.
Ẹ wo, ẹ ṣàfihàn ẹ iṣu ní iṣu.
Round ayọ̀ fún jẹ́ sport náà.
Ah, bàbá, business man lè mi. Àlejò kì í ṣerú àwọn nǹkan báyẹn sẹ́.
Nothing do you. Màá fẹ́ kó o pè mí over the weekend.
Ṣé kò sí sà?
No, mo fẹ́ bá ẹ sọ àwọn kan. Mo fẹ́ bá ẹ sọ àwọn kan.
Ok sà.
Sí ọmọkùnrin gbọ́dọ̀ máa jókòó rẹpẹrẹ. And I dey see say o man hustle rẹ̀ ní akẹ́kọ̀ọ́ tí sì kan.
Abẹ́ ẹni sà.
I want to mo mọ̀ pé náà já ẹ sáwọn kan.
Mo máa ń báyọ̀ tún mọ́tò ta, mo dẹ̀ máa ń báyọ̀ ra mọ́tò, anything about cars ṣá, automobile in general.
It's okay, na mọ́tò.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ra máa ń ta, iṣẹ́ mi nìyẹn.
Máa ń ta mọ́tò It's okay, mo dà bẹ́ẹ̀. Ó yẹ kí wọn náà máa ta mọ́tò.
Bàbá mi ti
Lóhùn báwọn èèyàn gbà tà yẹn kò ní ìsẹ̀. Lánàá ṣẹlẹ̀.
My doctor. Ọlọ́run ṣàrùn yín sí mi ṣá, Ọlọ́run ṣé o.
Wá sí nǹkan.
Ah, bàbá, ó ti travel ti pẹ́.
Ó travel out.
Ó ti fà wálẹ̀ ń bì.
Ó máa jẹ́ padà wálé ni o.
Kí ló dé, bàbá?
Ó gba owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri.
Ọ bàbá, ìwá ẹni o. Bó ṣe máa ṣe gbogbo yẹn, ìwá ẹni.
Tó wá gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri, ó wá fi travel out.
Ẹ̀yin náà fún lówó.
Á jọ padà wálé ni.
Ẹ̀yin náà fún lówó.
Àjọ lójú.
Ah, Wàsíù, àfà.
Gbogbo yín lẹ́ kò ní tí. Gbogbo wa la máa kò ní tiwa. Gbogbo yín lẹ́ kò ní tí yín o.
Gbogbo wa la máa forí sí wa.
Ẹ kò ní tí yín o. Kúmọ̀ sí kúnnù.
Ah, ẹ jọ̀ọ́, kí ló ṣe nígbà náà? Láti ìgbà tí o ti gbà láti wáìn. The point of no return ló wà yìí.
Power very everywhere. Kí
Láǹfààní owó tó ní tó pàdánù ọjọ́ ìgbẹ́ndé o. Ah, Chijioke, rọra ṣe.
Ọrọ̀ ajé ni aníkásáré ṣe. Kí ló ní Chijioke ṣe mò ń gbọ́?
Mummy, ẹjọ́ Chijioke mo wá fi sùn yín. Mummy, ọ̀rọ̀ Chijioke ti sùn mí, ó ti ń sún mi o. Ok, fine. Mo ní kó wá ṣiṣẹ́ ní company popsi, ó ní pẹ́pẹ́ sí o, ìgbà mechanic ló fẹ́ gbé. Mo dẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀. Ẹ believe pé kò pẹ́ ń di mechanic yẹn náà, ó kúrò. Ó tún wá lọ sí spare part shop. Mo ní fine. Ṣe believe pé for the past 3 days mo ti ń pààrà shop Chijioke, mi ò bá ń shop. Ọlọ́run ló mọ ibi tí Chijioke ń rìn sí, ó ti ń sún èmi, mummy, ó ti ń sún mi o.
Àìkú sùn ni, àìkú sùn ni ọkọ mi. Sórí téèyàn bá ti jóbìnrin, èèyàn gbọ́dọ̀ máa lọ́pọ̀lọpọ̀ sùúrù. Sórí lẹ́nu sórí ń gbà mí gan, èmi náà ń gbà kan á wá síbí, à màámi o, mò ń jáde lọ ni o, mo ní kí n wá ṣàyẹ̀wò yín bíbá ni o, á ti wò mí kó tó lọ nǹkan nǹkan bọ́ lẹ́nu tó mẹ́ta, èmi náà kàn rí pé kò ṣe mọ́ ní kí n wá sọ pé sú mi. Ó gbúdọ̀ sọ pé sú ẹ̀. Sórí ẹni téèyàn bá ń bá nájà ló máa ń wò, ẹ̀yàn kì í wáriwo ọjà o. Ẹni tó bá dẹ̀ máa jẹyin inú àpáta ni kò ní wẹ́nu akẹ́ o. Sórí ìwọ ló lọ́kọ, Láì ṣe wípé o bá débi góńgó gbéyàwó tẹ́ fi di tọkọ láyà tẹ́ ń bára yín gbé, ó gbọ́dọ̀ jẹ́ kó sú ẹ̀. Ah, ṣé o fẹ́ kó gbọ̀lá ẹ lọ́wọ́ ẹ̀?
Ọlọ́run ní jẹ́.
Wọn ò ní gbọ̀lá lọ, má jẹ́ kó gbọ̀kọ̀ lọ́wọ́ ẹ o.
Ẹ Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Ẹ ọkọ ẹ yẹn o wà ní jẹ́ kó gbà o, ò ní fi ṣòfò. Sùúrù àtàdúrà la máa kún fún gẹ́gẹ́ bí abiyamọ. Àbọ̀rọ̀ mi ò yẹ, Ọlọ́run Elédùmarè á dẹ̀ bá mi yí lọ́kàn padà. Ẹ ṣe mo ń ẹ ṣe ọkọ mi, ẹ má bínú ọkọ ẹ ṣe ti gbọ́, ẹ má wàá dé oṣù ẹ o, bó bá ṣe é ṣe kó máa fẹ́ ẹ. Ṣé kí n gbẹ̀yìn fún ẹ lọlé?
Mo ti wà ókè mà.
Oṣù ọ̀ ẹyin ni o.
Mo wà ókè. Mo wà ókè. Ẹ ṣe mà. Ó dàbọ̀.
Ó dà kó pè mí o.
All right mà.
O ṣé, mo dúpẹ́ o.
Ó dàbọ̀ mà.
Díẹ̀ díẹ̀ o. Ọlọ́run ò ní dà yín yín rú o. Ọlọ́run á bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o.
Sacrifice. Yeah. Oh yeah.
Kò dẹ̀ ní da fún ẹ bó ṣe gbé call yìí o. Kò ní da fún ẹ. Láti 3 days ago lèmi ti ń pè yá ẹ, o ò gbé call mi. Torí o ò mọ nọ́mbà yìí àbí o wá gbé. Wá, I'm not your mate in any form. We are not in the same level. How will somebody of my caliber be calling you? Wàá máa ignore call mi tó Ògùn dẹ̀ ló máa pa ẹ́. Ògùn ló máa ṣe kí ni? Ògùn ló máa pa ìyá ẹ. Yes. Mi ò kí ń fowó mi ṣeré. Tó bá mọ̀yà tí mo jẹ́ kí n tó rówó yìí, ò ní ṣe bẹ́ẹ̀. Ikú dẹ̀ fẹ́ pa ẹ́. Báwo ló ṣe tí bá ń sọ̀rọ̀, má máa sọ̀rọ̀, má máa sọ, ó máa jẹ́ kí n bínú. Ó gba 50 million, wọ́n á fẹ́ mi létí million. Do I deserve this? Tí n bá mú ẹ tí mo pa ẹ́, wọ́n á ní grandpa tó ti bẹ̀rẹ̀, Chijioke ti bẹ̀rẹ̀. You don't do that. Wetere me go ọsịsọ like now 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 sef, if it's possible now now, but I know it's not possible. But wo, màá fún ẹ ní just fucking 3 days, freaking 3 days.
Hi. Baby. Baby, kí ló ṣẹlẹ̀?
Jáwọlé mi jàùjàù, ṣé bàbá ẹ ló nílé mi?
But this is not the first time I'm coming here.
Come on, get out of my house. Má das kó lé mi.
Boss, boss, abeg.
Wọ́n ló kọ́lé fún mi ni.
Chijioke, kí ló Ṣé mo ṣe é tẹ́lẹ̀ ni?
Àbò fowó ya ẹ̀kọ́ ni.
Boss, it's okay now. Boss, take it.
Mo ní kó jáde, kí ló dé gan?
Chijioke, kí ni mo ṣe?
Mitchell.
What is the idea? Mo ní kó work it out.
Mitchell, please, you have to just go now. Please go.
Àfọ̀kọ̀ bẹ̀rẹ̀ lómi, kí ló ṣe? Jáde kó lé mi jọ.
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday,
Happy birthday to you.
Wow, I'm sure of what. Thank you, baby, you scared me. I love you. Oh, baby, you scared me. Wow. Oh, thank you. Oh, wow, thank you. Oh, thank you. Oh, baby. Oh, wow, I love you. I love you. Thank you. You're so naughty.
Yeah, I know.
Oh, thank you.
I say, will you marry me?
Yes. Oh my God, yes. Oh my God. Oh my God, oh my God. Oh, baby, I love you. Oh my God, baby.
Kò sí tán síbẹ̀.
She got
Ah, ojú dada.
And she keeps one in a man.
Whoa!
You got so run me
Come on, let me see my car. Let me check my car. Oh my God.
So you know I got a special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see.
Lágbára Ọlọ́run, promise ẹ, lágbára Ọlọ́run, màá fún ẹ. Ok, bó bá ṣe jẹ́. Ó dáa. Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà. Màá pè ẹ́. Bọ́lá, láti ìjẹta tó ti jáde ńlé, níbo ló lọ? Níbo ló lọ?
Mo street mo wà, street mo wà, mo street ń dùn gan-an, seriously.
Kọ́lá jọ torí Ọlọ́run. Kọ́lá jọ torí Ọlọ́run. Ṣé kìí ṣe pé òwò àtọmọ Ìgbò yẹn tún jọ jáde? Ọmọ tó yẹ pé kò lówó tẹ́lẹ̀, tá a mọ bó ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, tó kàn déédéé léwó òjijì ló wá ń bá rìn jọ ọkọ mi.
Ẹ jẹ́ ká bá aláyọ̀ yọ̀. Chijioke tẹ̀ ń wò yìí kó lówó òjijì.
Okun Ọlọ́run ni, àsìkò ẹ̀ ló dé. My time is coming too, mommy. Abẹ́ mọ̀ ni.
Sí problem, Ọlọ́run aṣọ wa o, ṣàṣọra ẹ, ṣọ́ra ẹ o. Sórí tágbàlagbà bá jókòó sórí ẹni, ohun tójú ẹ rí, tí ọmọ kékeré bá gungi ìrókò, kò lè rí nǹkan kan o.
Màmá ẹ̀, màmá ẹ̀, ṣé ẹ mọ̀ pé ń ta ti mọ̀ lọ́sàn-án ni? Kò dìgbà tá a bá ń gbéná ojú ẹ̀ lóru ká tó tún dà mọ́. Òun ni ọ̀rẹ́ máa ti Ṣíjòkè, kò ṣeé fi wéra wọn rárá. Àjọ máa wà tó máa ẹ wò, èmi gan gbọ́dọ̀ lò ó látara Ṣíjòkè gan. Àbí kí lẹ fíl, màmá? Màmá ẹ̀.
Mo kàn ó ṣòmọ ìwọ̀nba bó ṣe rí ló jẹ́ kémi sọ bẹ́ẹ̀.
Ẹ má worry, kò sí wàhálà, màmá ẹ̀.
Jọ ọkọ mi, jọ káàbọ̀ bẹ̀tí mi láì kó máa rìn kiri kí n má mọ ibi tó ń lọ o.
Màmá ẹ̀, kò sí wàhálà. Mọ́mí mi rìn káàkiri.
Kó o sọ fún mi o.
Bí mo ṣe ń lọ Miami, mo ń lọ sí Japan, mo ń lọ káàkiri, màmá.
Ah, ah,
Mo bá èrò àwọn nǹkan tí ẹ máa.
ah, ṣé ọkọ mi,
Ẹ wò, màmá, ẹ̀yin máa jẹ́ ọmọ lọ sí Amẹ́ríkà ni, màmá ẹ̀, kò ṣeré o, mi ò ṣeré o.
ṣé ọkọ mi, ṣé ọkọ mi,
Ẹ wo, lára oúnjẹ ọmọ náà ni, màmá. Màmá ẹ̀.
èmi nìkan tán. Ẹ ṣò mọ̀ mí mọ bó bí mi ṣe mọ bó ṣe rówó ẹ̀ ló jẹ́ kẹ́rù máa bà mí o.
Màmá ẹ̀. Ẹ wo, all this.
Ṣé ọkọ mi.
How do you expect
Yeah.
I continue to ask you, what is the source of your money? How did you get this kind of money that everybody is talking about, that everybody is saying different things about you? Sọ fún mi bó lo ti rówó tó pọ̀ tó báyìí.
My source of income is clean, Baba Chijioke. Do you want to ṣe no, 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 ṣe fẹ́ máa join àwọn aráàta láti máa pè mí lórúkọ tí yóò ṣe tèmi? Àwọn táwọn aráàta bá tiẹ̀ ń sọ pé mo ṣògùn owó. Ṣé ẹ̀yin náà ṣe ó yẹ kẹ́ lè defend me now. Ó yẹ kẹ́ lè defend me. If they say my source of income is not clean, yes, okay. Ẹ wò mí látòkè, ẹ wò mí látòkè délẹ̀. Look at me from head to toe. Ṣé mo jẹ́ tó ṣògùn owó? Look at me.
Enough wahala. What is the nonsense you are showing me? We are asking you how you make your money. You are showing me the nonsense you put on your body. Damn no. How did you get your money? Is it blood money or not? Confirm. That's what I'm asking you.
That's it. That's it.
What's all this?
I'm disappointed. That's all I do.
We are equally disappointed in you.
Baba Chijioke, have a nice day.
Keribiniji. Get up. No fear and no fear.
Have a nice day. Greet Mama for me.
Greet yourself. And listen, listen. Come and take your car. I don't want your car. I don't want blood money. I don't want your car. Come and take your car. This boy is a bastard. How do we explain this behavior? Ìgbà ló bẹ̀rẹ̀ spare parts business náà. Tó ti fi olówó rẹ̀
Ètùtù ìgbẹ̀yìn. Last sacrifice. Yeah.
You have just 10 pieces. I feel like knocking you. I feel like knocking the hell out of your head. How can you tell me you have 10 pieces of animal design?
But we actually had one, but we sold them.
Can't you call me or call my wife and tell me? Always gba etí ń ṣe máa sọ pé ọ̀gá kan náà ni. Ṣé bá pọ̀?
Ètùtù ìgbẹ̀yìn. Last sacrifice. Yeah. Oh yeah. Ah.
Why did you walk out on your father like that? Eh? Àbí irú ọmọ wo ló fẹ́ yà gangan náà? O ní láti rí bó ṣe ń bínú ìgbà tó ń sọ fún mi. Ah, you don't do that. He's your father, for crying out loud.
One thing about you, láti ìgbà tí mo ti fẹ́ ẹ. Why do people behave like this? Why do people keep accusing me of what I didn't do? Okay, o wọlé nsìn, mo kí ẹ, o dẹ̀ ń fún mi latitude. Was that the reason? My father just called me and I went to see him, and wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi sọ pé mo ṣògùn owó, mo ṣe kíní kan, mo ṣe gbá, mo ṣe àwọn pọ́pẹ́pẹ́ sí kan pé wọ́n ní mo. It's not done. Tó bá gbọ́ nǹkan pa mi, he's supposed to believe because he's my dad. Ó yẹ kó pè mí jókòó as normal, wọ́n dẹ̀ bá mi, but he just called me and wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lash mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. He's my father, but I deserve some respect. I am not a kid.
Chijioke, o dẹ̀ mọ̀ how important nǹkan tí popsi ẹ̀ ń bẹ sọ wà. Don't you know the consequences? Stigma mà là ń sọ̀rọ̀ nípa yìí o.
Àwọn èèyàn sọ pé kí pé ẹ kíní kan ìgbà kan oṣoògùn owó ṣe kíní kan. Ah, nǹkan tó mú ojú àgbàjì, ó máa ní nǹkan tó ti rí o. You don't do such. He's your father, for crying out loud. Nǹkan tó yẹ pé ó yẹ kó pè wọ́n sílẹ̀ ni kó fara balẹ̀, kó ṣàlàyé fún pé àdádì mi ò ṣògùn owó, ẹ ṣàmọ bí mo ṣe jìyà bó ṣe dìṣẹ́. At least èmi nìyàwó ẹ̀, mo ṣàmọ bí èmi àti ẹ̀ ṣe ń ṣe láti bẹ̀rẹ̀. Even though tí bá tẹ̀ ń doubt ẹ díẹ̀ díẹ̀, but still I'm your wife, I will support you. You don't do such. O ní láti lọ apologize for popsi ẹ, except he's not your father.
Ẹ tẹ̀dọ̀ náà tí n bá ṣògùn owó, whose business? Who's paying the consequences? Not me. But now my team bá ti, no, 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 èmi àti ẹ mọ how long tí mo ti jìyà yìí, tí ìyà yìí ti ń bá mi bọ̀ náà lè gbéṣe ẹ̀dẹ́ kò lè lówó. Then no, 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 it's annoying. It's annoying. I'm a Christian. I see my Bible. Bíbélì mi nìyẹn. Eh, I go to church regularly and you know that. It's annoying if my father cannot believe me. Ọ̀wọ́n náà lè gbà mí gbọ́. Then pẹ́pẹ́ sí náà ló sọ pé látàrí pé àwọn kan ò lè rọ́mọ bí kan kan sọ pé wọ́n ní kò lè bímọ àná ó kú dé pẹ̀lú ọ̀rọ̀ owó. You people should not. Period.
Anyways, èmi ti gbọ́n tiẹ̀, èmi máa dúró kó ṣe tán kájọ máa lọlé.
Má lọ tiẹ̀, customer lè wọlé at any time. I will meet you in the house.
Baby, we are going home together.
Well, that aside, that reminds me. Kí ni flyer tí mo print yẹn, àtúnṣe Divine Carpet Awards wà yẹn.
Okay.
Òun náà ti ṣe àwọn yòókù ẹ̀ ló wà bẹ́ẹ̀. So o lè ṣe ẹ̀ lé ní ibi iṣẹ́.
Máa lọ ṣẹ́ mi lọ, mo máa gbé lọ sọ́fíìsì, máa dẹ̀ fún àwọn colleagues. Meanwhile, round up, let's go home.
Ètùtù ìgbẹ̀yìn.
Ìyàwó mi níṣẹ́ máa lọ, máa lọ jọ àwọn customer.
Yeah.
So àṣé lóòótọ́ ni pé ẹni tí ò bá ti lówó, ìwà oníwà ló máa ń wù. Ẹni tó bá ti lówó báyìí, ìwà ẹ̀ ló máa ń wù. Ó ṣẹ̀ṣẹ̀ show ara ẹ̀. You are now showing your true self.
But orọ́kùnrin tó múra láàárọ̀ tó dress normal, ó ń jáde nìyẹn náà.
Ah, Chijioke, because of money, that's the reason why you don't have my time anymore.
What do you want me to do?
Chijioke, when was the last time you took me out? When was the last time we spent time together as family? You practically abandoned me. You'll be going about those tiny, tiny girls with toothpick legs up and down. Abi?
Èwo ló ti ká mọ́ mi lọ́wọ́ rí?
Ah.
Which one have you seen with me before? Tell me, I need to know.
When was the last time you took me out? When was the last time we played like husband and wife? When was the last time?
At our age, how can we be playing? Ṣadọ́mọdé ni tó yọ lọ. How can we be playing? We need to be active and make money. Let's make our family. You need to be fine. You need to be good. Not playing around the house. Ìwọ jọmọ kọ́kọ́ ni.
Ṣé kò yẹ káwa náà ti máa plan bá ṣe máa ní ọmọ tiwa?
Which baby? Ọlọ́run ló ń ṣọmọ náà. Ṣé òun ló ń ṣọmọ ni? Àbí mò ń ṣọmọ?
But you are not going anywhere this today. You are not going anywhere.
Lọ gbọ́ ọlọ́pàá wa. Ọlọ́pàá ẹ̀wò kò sí ẹni tó lè ní kí n má jáde nígbà ilé ni.
You are not.
Nobody can tell me not to leave here today. Not even you.
Chijioke, you are not going anywhere.
Not even you.
You are not going anywhere.
Fẹ́ kọjá o. Kí ni ògbón ṣe ẹ ná? Sórí ẹ̀ dàrú ni. Ìbò yára ẹ́ leave my way now.
You are not going anywhere.
Michelle, don't let me lose my temper. I don't want to hit you. Okay, maka five for instance. Dare me and see. One, two, three, four, four and a half,
One.
Five.
five. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Why are you letting me do this? I don't want to hit you in my life. Mi kì í ná obìnrin now. Báwo ló ṣe ń ṣe báyìí? Mi ṣe let me go. I love you now. Má máa pín mi lẹ́mìí now. Oya jọ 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 jọ. You know I love you. Eh? Okay, I will give you money. Máa fún ẹ lówó. Eh? Ọmọ pé Jimmy go. I have the money. Let me spend on you. 5 million for you, for your shopping. 3 million, 2 million for anything you want. Baby, trust me now. Ṣé mo pé ah baby jọ now, jọ, let me go. Hmm?
But you know I love you.
I love you more, baby. Mm. Mm. I love you, my baby.
All right, now take care.
Hmm? Go take care of me. Eh? I won't stay long, okay?
Okay.
Ètùtù ìgbẹ̀yìn. Last sacrifice. Yeah.
You are not easy again.
Oh yeah. Ah, ah. Kí láǹfààní owó tó ní tó pàdánù ọjọ́ ìgbẹ́ǹde? Ah, Chijioke, rọra ṣe.
I don't like what you're doing.
Rọra ṣe o. Ah,
Chijioke.
Shade.
kò jayé jayé.
Shade.
Owó lówó.
What a beautiful girl.
Oh God, what's up?
Gbàgbé ọjọ́ ìgbẹ́ǹde.
Ṣé wàá pa? You looking good.
You look bad too.
Thank you. Mo wá ṣe meeting kan bí báyìí, but I'm leaving already because we're done.
Kí ni wọ́n ṣe ń bíbá?
Èmi náà jogún bíbá yìí, this small place.
It's a lie. You own this place?
Yeah, mo kàn fẹ́ pa ọ́dà náà ni.
Are you serious?
Yeah.
But Michelle ò sọ anything fún mi, àdè ṣe sọ̀rọ̀ lánàá, ó pè mí láti Amẹ́ríkà lánàá.
Will you escape mine there?
Congrats, man.
Ṣadé, Ṣadé.
Okay. Èmi ń lọ lé tèmi nìyẹn.
Oh, let me give you a lift now. Jẹ́ fún ẹ lift.
Okay.
You can join me.
Ètùtù ìgbẹ́ sacrifice. Yeah. Oh yeah. Ah. Ah. Kí láǹfààní owó tó ní?
Yeah, baby. How are you?
I'm okay.
Ah! Wow. Do you feel good?
Of course, yes.
Ah, baby, oh, ní pa mí.
Gbogbo olùkọ́ mi.
Ah, kí ló dé? Mo ní láti lọ mú milk. Ah, yeah, that reminds me. I have a very hot concert in March.
Yes, another time.
Oh.
I have a lot of things to do.
Let's go together. Just music. Well, I will surprise you.
Yeah.
Trust me.
Wow! 3 million naira.
Yeah, you deserve more.
Oh my God! Oh, thank you. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Oh, thank you, darling. Ah, oh, next time tí bá wá báyìí, a whole weekend like that.
You deserve the best. You understand? Sit down.
Okay, let me take my liver. I'll
Here for you. Let me know if you want more.
Please, one more.
Bad girl. Ọmọ mi tó bá.
Thanks, baby. So do you want my to? Okay, bye.
Ó lọ mú gbogbo àlùbọ́sà tẹ̀wé ewé rí ẹ bẹ́ẹ̀ rí ẹ ewé ewé ṣálùbọ́sà rè ẹ ṣálùbọ́sà rè ó dáa, kò burú. Hello, ẹ ìyá Chijioke ni. Ẹ kí ló sọ? Ó ṣe lọ́sítù wo? Yé, ẹ gbà mí, mo dáràn. Ẹ kí ló wí? Hello, hospital wọn lẹ sọ pé wà? Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ tètè sọ̀rọ̀ jáde. Kí ló wí?
Ẹ
Ìgbà tí mo fẹ́ gún ṣíṣe náà mọ̀ tán tó wá kú kí n máa jẹun lọ, ọmọ aráyé wá gbé ní ọgbọ́n ọbẹ̀ kúrò níwájú mi. Wọ́n fi Kọ́lá dá mi lóró, wọ́n bá mi rán Kọ́lá níjẹ́ ní tórótóró.
Mọ́mì, mọ́mì, ó ti tó, ó ti tó, bí ṣe ń sunkún yóò dáa. Ṣé mo pé ó ń fa nǹkan ságbó ara yín, mọ́mì? Ó ti tó, ẹ má sunkún mọ́. Ẹni tó bá ní eléyìí ò dùn kó lọ mú tiẹ̀ kó pa á ni o. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, òfò náà bá fi bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún. Ẹni tó bá ní kò dùn ún, kóun náà gbọ́mọ ẹ̀, àbọ̀ rẹ̀ kóun náà pa. Èmi tí mo jọ́ rẹ̀ gan ó dùn mí. Dénúdénú, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ́ nǹkan tí Kọ́lá ò ṣe fún yín tí tó fi kú, I promise you, so far I'm still alive, I will do more than that. Ẹ́ ìwọ náà bá mọ́mí sọ̀rọ̀, ẹkún ò dáa.
Báwo sọ̀rọ̀?
Ẹ́ mọ́mí, tẹ́ bá ti ń rí mi, ẹ ti ń rí Kọ́lá. As far as tí mo ṣì wà ní orílẹ̀ ayé yìí, nǹkan tí Kọ́lá ò dúró ṣe, èmi Chijioke máa ṣe.
Tó bá pé eléyìí ò dùn kó lọ mú tiẹ̀ kó pa á.
Kọ́lá.
Mọ́mí, ẹ jẹ́ bá ń bá mi dìde.
Ah, mi ò fẹ́, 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 mi ò fẹ́ o.
Mọ́mí, ẹ jọ̀ọ́ lọ, mọ́mí ẹ jọ̀ọ́.
Ọmọ mi ni mo fẹ́ o, mi ò fẹ́ o.
Ó dẹ̀ bá mọ́mí sọ̀rọ̀ náà, ẹ́.
Mọ́mì, ẹ gbà á, àwa náà ní ìdówó náà, ẹ gbà á.
Àbí it's just a token of ₦5 million.
Ah, mọ́mì.
Tí Kọ́lá bá wà láyé, àṣejù báyìí lọ fún mi o.
Mọ́mì, mọ́mì, wọ́n ti sọ fún yín pé gbogbo nǹkan tí Kọ́lá ń ṣe fún náà àwọn náà máa ṣe, wọ́n máa dúró bí ọmọ fún yín.
Gbà gbà bá mi fi fún wọn wá.
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Mọ́mì, mọ́mì, ah, mọ́mì.
Tí Kọ́lá bá ti rí Kọ́lá, mi ò fẹ́ o, Kọ́lá ni mo fẹ́ o, Kọ́lá ni mo fẹ́ o, Kọ́lá ni mo fẹ́.
Ẹ gba eléyìí o. Mọ́mì, ẹ gbà o, a ní ìdówó, ẹ gbà o. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ṣe ti gbọ́? Tó, ó ti tó.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ gbà á. Mọ́mí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, tẹ́ bá ti ń rí mi, ẹ ti ń rí Kọ́lá. Èmi fẹ́ máa lọ́ọ̀tì nítorí mo ní meeting tó yẹ kí n lọ. But anytime tẹ́ bá ti need mi, ẹ má hesitate. Anything tẹ́ bá ti need, ẹ rán sí mi, or kẹ́ pè fóònù mi. I will just appear within the next 5 minutes. Ṣé ẹ gbọ́, mọ́mí, ẹ má rò. I am here for you. I am still your son. Kola is gone, but I am here. Ẹ ṣé, mọ́mí. Mọ́mí, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má rò. I will try all my best. I will support the family.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé gan ni o, ẹ ṣé, ẹ ṣé.
Mọ́mí.
Ó ti tó, ó ti tó, pé kútẹ̀ ń sùn yóò lè mú Kọ́lá padà. Tó, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ọmọ mi. Ọmọ Kọ́lá ètò, ọmọ Kọ́lá tó. Mo kìlọ̀ fún pẹ̀lú ọmọ yìí bọ̀.
Ó ti tó, ó ti tó, pé kútẹ̀ ń sùn yóò lè mú Kọ́lá padà. Ṣé ti gbọ́? Kò lè mú Kọ́lá padà o.
Ìgbọràn sọ̀jọ́ mọ́, ìgbọràn sọ̀jẹ̀ mọ́ rúrú lọ o, Kọ́lá.
Hey! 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 Àmì. Hey! Ṣíyà mi.
Wo bíbá ẹ̀, ó ti ṣe rí gẹ́lẹ́ ló ti rí yẹn o.
Méjì.
Next sacrifice ẹ, òun ló ti rí lójú àlá ẹ̀.
Hey.
There is no two ways about it. If you could remember, ó bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná, olórí fi ẹ́ sílẹ̀, ó jẹ́ kó lo ẹlòmíì. Ṣùgbọ́n báyìí, your mother is your next sacrifice.
Ṣé bá ti sọ ọ́ báyìí? Sọ fún lóyún wọ́n ti ní kí n mẹ́jẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa wọn nǹkan tó ní kí n mú wá. Ṣé wàá lè ti kúrò bẹ́ẹ̀? Ó tún ní ìyá mi tó tún ní kí n mú wá again.
You use your mother for your next sacrifice. Owó ẹ̀ máa tún bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ sí i. Ọlá ẹ̀ máa gbòòrò sí i. Musical career ẹ̀ ó máa dàgbà sí i. Wà á lówó ju bó ṣe ní lọ. Wà á lọ́lá ju bó ṣe ní lọ. That has been the plans from the brotherhood towards you. You have an alternative. Tó bá fẹ́ lo màmá ẹ̀ fún sacrifice, gbogbo nǹkan tó ti ní, gbogbo ẹ̀ pátápátá ló máa lọ. Tó bá rí pépà nílẹ̀, wàá fẹ́ lè pè lówó. If you think you're comfortable with that, then you may decide not to use her for the sacrifice.
Ah, no, it's not possible. Àwọn ọmọ máa yọ̀ mí. Mo ti lówó, mo ti dọlọ́lá. Mo ti ní connection sí ọtí mi ò ní kí tó máa wà lówó mọ́.
Ojú ṣe rí ni mo sọ fún ẹ.
Ètùtù ìgbẹ̀yìn last sacrifice. Yeah.
Lẹ́yìn èmi látara ló tẹ̀lé.
Èmi ò mọ tántálá tó ní ká máa wá káàkiri. Ṣé tántálá wà lọ́wọ́?
Ilé ẹ̀rí ni wọ́n
Mo béèrè tántálá wọn ní kò sí lọ.
Ètùtù ìgbẹ̀yìn last sacrifice.
Mo lè béèrè wọn kò sí màá máa gbé wọn lọ délẹ̀.
Yeah.
Ṣẹ́gun náà kú. Ṣẹ́gun gbà.
Oh yeah. Yeah. Ah, ah. Kí láǹfààní owó tó ní tó pàdánù ọjọ́ ìgbẹ́ǹde? Ah, Chijioke, rọra ṣe, rọra ṣe o. Ah, ah, olówó grandpa, jayéjayé, olówó lówó.
Bóyá kẹ́ máa wá ìtókun náà.
Ẹ̀yin bẹ̀rẹ̀ ọ̀nà kéré sí gbogbo nǹkan owó náà.
Orúkọ yín ń wúkọ́ yìí ni. Ẹ bá fọwọ́ wáyà wọn, ẹ bá fọwọ́ wáyà wọn.
Mọ́mí ẹ̀gbà mọ́mí.
Èyí ẹ má yẹ kọ́.
Yeah.
Ẹ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe ń fi o?
Yeah.
Báwo lẹ ṣe ń fi o, mọ́mí? Báwo lẹ ṣe ń fi o?
Ah, wá tán báyìí.
Mọ́mí, báwo lẹ ṣe ń fi o? Mọ́mí ẹ̀gbà, mọ́mí ẹ̀ mọ́ mi sí.
Ẹ wá ẹ bóyá ká ṣe èdè fún wọn.
Mọ́mí, èwo yẹ kí wọ́n.
Ẹ kà.
Mọ́mí.
Ah, Chijioke.
I'm here for you. Your small money.
Ètùtù ìgbẹ̀yìn last sacrifice.
Chidera, how are you? Yeah. Give me your breakdown on your budget.
Actually, with the budget burial, as in all the arrangement, everything is about 1.2 million.
Shut up there. Michonu, 1.2 million naira. For what? Kí lẹ fẹ́ rà?
That's for the whole burial arrangement.
Okay, for table water, abi? Ah. My budget for my mother's burial is 245 million naira. Don't question it.
For just burial?
Gold-plated casket.
Brass engraved. Bá mi get gbogbo àwọn ìyá olópò kọ̀ọ̀kan, àwọn oúnjẹ, omi nǹkan kan. I hand over it to you. My budget is 40 million naira.
That's too much, brother.
Shut up there. It's your father's money. Dúpẹ́ kòkòrò, ṣùgbọ́n alcohol, jẹ́ káwọn èèyàn mọ tí kò gbàgbé iṣẹ́ wọn, ṣùgbọ́n ìyá Chijioke ló kú. I need hard drink, alcohol.
Hey, Chijioke. So, you now have mouth to talk, abi? Ìyá ẹ gbà tó wà lọ́sítù, while she was sick and almost dead, wọ́n pè ẹ́ pè ẹ́ pè ẹ́, o ò fẹsẹ̀ kan bẹ̀.
I was in Italy.
Eh, really? Wọ́n pè ẹ́, as in she was almost dying, they called you, o ò fẹsẹ̀ yabẹ̀. You are now here saying pẹpẹ sí o, coffee 5 million, kìíní kan 10 million, that one 50 million. Eh, I said it. Even as I'm sitting down here sef, I'm very uncomfortable. Because only God I know how your mother managed to die, because me, I'm even scared of
Ó ní díẹ̀ mu díẹ̀. Iná àánú ntì, iná àánú ntì, ẹ́ orí ẹ tí o fẹ́ pé yẹn, ṣebí wọ́n ló pa. Rubbish. You don't have anything to say, Chidera, abi? And you, Dúpẹ́, nothing to say. Mo fi pílò ṣeré, no problem. 7 p.m. kò ti wà nílé, oúnjẹ mi in my dining. Wọn ò lọ, àwọn ọmọ olókùn.
Ẹ rí àwọn kan tó máa ń jẹ́ kí iṣẹ́ sún sẹ́yìn, owó.
Owó kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ? Ìgbà tẹ́ mú bill wá sí bí 170 million ni. Ẹ kí wàá ní nǹkan tó lé mẹ́? Ṣé cash lẹ fẹ́ àbí transfer?
Ọ̀gá.
Ṣé kọ́ ló bá yín gbówó yín wá?
Ara ọ̀gá, a lè gbowó ńlá kọjá kí n máa gbà dẹ́sẹ̀.
Wọ́n fẹ́ gbé cash, kò sí problem.
Ẹ má jẹ́ gbé káàsà.
Mo bá àwọn ọmọ òkú wọn tẹ̀lé yín, kò sí problem, bodyguard wà, everything wà, kò sí problem.
Sí wàhálà, sí wàhálà sà, ẹ kò sí wàhálà. Ẹ fi barbecue sí o, ṣé kò ní ká barbecue sí torí hòtẹ́ẹ̀lì ni.
Ṣé mo tó máa ṣẹlẹ̀? Ibi tí báà wà yẹn, ẹ̀gbẹ́ báà yẹn, la máa ṣe barbecue stand.
Bẹ́ẹ̀ni. Ok, ok,
Ẹja, chicken nǹkan kan tó máa wà nílẹ̀ lọ́wọ́.
kò sí problem ọ̀gá. Ṣe rí àwa gan ọ̀ lọ́nà méjì jù sẹ́yìn lọ. Nígbà tí bá di lè fáà lówó bẹ́ẹ̀ dé yín ti rẹ́dì. Àwa gan òun ṣe pé bóyá káà gbó káà kọ́kọ́ tó pàǹ tíráàpù lọ sílùú òkè. Irọ́ o, ẹ̀fọn ló ká ṣiṣẹ́ yín ni.
Nobody does shit with my money and go scot free. Ṣe mọ̀ pé pé tí bá mi kọ́lé bí ilé tàwa yìí náà, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́. So tẹ bá bókọ yín jẹ́, ẹ̀yin lẹ́mọ̀ o.
Ìtẹ́ tí ẹ máa gan nìyẹn. Àmọ́ yẹn tó gba nọ́mbà wa ládùúgbò pátá ń kọ́lé lọ́wọ́ tí wọ́n pè wá.
Ẹ gba ṣẹ́ máa tẹ́ ń kọ́lé mi. Ẹ wá kó wá fẹ́ mi.
Àánú Ọlọ́run ti dẹ́yìn ló ń sá.
Ẹ ti jà mí lólè. Wọ́n ń ja Ibo lólè o. Wọn kì í ja Ibo lólè o. Especially èmi. Mo like owó gan o.
Àlọ́ pé yíbo gan ni ẹ ti gbọ́ Yorùbá gan jà Yorùbá gan lọ.
Gbọ́ Yorùbá gan. Bọ̀ Ibo ni Chijioke. Before that, ẹ kọ́ fún nǹkan kẹ́ máa jẹun.
Ló wọn mo ti gbomi tẹ́ omi ti wà pa fún mi, ẹ má jẹ ó wọ ókè ẹ má jẹ.
Ẹ mú nǹkan, ẹ mú nǹkan sáyà ẹnjìníà. Ẹ máa wọ ẹnjìníà yìí.
Ẹ máa kó ìmọ̀ lọ sí Lẹ́kí. Ṣé bí àlejò ọ̀gá
Kò sí wàhálà.
owó ni
Okay.
ẹ̀yin ló ń kọ́ ọmọ yíbò ni o. Ṣé wàá pé bóyá yìnbá súnmọ́ yín dáadáa, ẹ ti gbọ́ Yorùbá gan jà ó Yorùbá gan lọ.
Àwa ti pẹ́, àwa ti pẹ́ lù yìí.
Mi wàá mọ̀ bóyá ẹ máa nífẹ̀ẹ́ sí ẹ kí n la kọ́ yẹn sí kò ń ṣe ilẹ̀ kò ń ṣe ìlú yìí ló wà. Sàkọ́lá ló ní.
Ẹ láwọn design báyìí lọ́wọ́. Ókè, tẹ́ mọ̀ tó máa ṣẹlẹ̀. Next week wa, ẹ mú dání.
Okay sir.
Àmọ́ àwọn ìta máa fi sínú ẹ̀.
Okay sir. Okay sir. Ẹ ṣé gan sir.
Bá mi kí àwọn èèyàn.
Okay sir. Ẹ ṣé sir. Ẹ ẹ mọ̀ wá òkè.
Kó Masakonu welcome to. Ó ní kí n kí ẹ pé o kú iṣẹ́, kú iṣẹ́ ta, o kú àkíyèsí. Ṣé wọn náà rí pé látìgbà tó ti design tí lálá wọlé yàtọ̀ sígbà tó ń lo àwọn ẹja wíwìn? Sọ fún ẹ pé more
More many are still coming your way. Uma Second. God of riches and wealth. You have to go to the next. Pé ṣùgbọ́n láti lọ sí next level náà, o ní láti ṣe àwọn nǹkan kéékèèké. Oníkú wọn the anointed angle láti lọ sí next level. Chijioke. Going to tell you.
Chijioke, èmi rè.
Ah, tó bá jẹ́ Chijioke ló wà bẹ́ẹ̀, mo máa pè é kú ìjà nílẹ̀ nílẹ̀.
My Lord, kò lè possible. Ẹ jẹ́ ká tún wò. Chai,
The oracle has spoken.
Boss, ẹ jẹ́ ká ṣe nǹkan pa ẹ̀. Ẹ sọ ẹ má lọ. Má lọ, ẹ má lọ.
Bó ti ṣe rí lolórí ti fi hàn ẹ́ lójú oorun yẹn.
Bí kí ni ṣe rí? Bí kí ni ṣe rí?
That is the sacrifice that you will have to make. And that will be your last sacrifice.
No, olórí ò sọ fún mi. Ẹ sọ fún mi láti bẹ̀rẹ̀ o. Ẹ sọ fún mi o. Last sacrifice. Kí lọ́ra mi, ẹ̀yin ò ṣe lọ́ra yín. Why can't you use this? Ó ṣe dé mi mo ṣe.
There is no two ways about it. You have gotten your final verdict.
Ẹ̀yin ò ṣe lọ́ra yín.
Destiny can never be the same. That is the path that you have chosen.
Ẹ̀yin àná mọ̀ wá mi lọ báyìí tó yẹ lọ.
Kò sí Àbújá lọ́nà pẹ́. You have gotten your final verdict.
Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ olórí. Ẹ̀jẹ̀kẹ̀jẹ̀ tó bá fẹ́ gbà máa múlẹ̀. 10 girls every day I will drop. Ẹ jọ̀ọ́ ìbòrò lọ.
The verdict has been given.
Okay, ẹ sọ fún wọn, come and carry all your money. I don't want the cars, the houses, the lands, everything. Cash. I have plenty money in the bank. Come and take it. Please, I'm begging you. Ah, ẹ jọ̀ọ́. Ah, wọ́n tún ti lọ, wọ́n tún ti lọ, wọ́n tún ti lọ, wọ́n tún ti lọ. Kí ni mo fẹ́ ṣe báyìí tó lọ?
Michael mímọ́, ẹ̀mí mímọ́, ẹ gbàdúrà fọmọ yín. Ọlọ́run ẹlẹ́sìn bàbá Ọlọ́run ọ̀ṣọ́fà, gbogbo ogun tí ìránṣẹ́ yìí gbé wọ lórí ìgọ̀wà, bàbá jẹ́ kó di àtẹ̀mọ́lẹ̀. Orúkọ Jésù Kristi Olúwa wa. Well, ẹ ké hallelujah, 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 ẹ ké hallelujah. Ọ̀rọ̀ yìí ti dayọ̀. Lórúkọ Jésù, gbogbo ogun tẹ́ gbé wọ sórí tẹ, Ọlọ́run ọ̀ṣọ́fà yóò tẹ̀ wọ́n lágbára Ọlọ́run. Mo ní mi dùn pé ó dẹ̀dá mi lójú pé ẹ̀rín lẹ́gbẹ̀ẹ́ kún mi báyìí. Ẹ jókòó. Ṣé ẹ ò bínú pé gbàtẹ́dé báyìí obìnrin ni ẹ bá?
Ah, èmi náà wò ìgbà tí mo ń sọ sà lórí fóònù, mo tún débí, mo tún bá obìnrin.
Bàbá ni wọ́n máa ń pè mí torí agbé àwọn ọkùnrin wọ̀, gbogbo iṣẹ́ ọkùnrin lèmi ṣe ló wà lára mi tọ́lọ́ ṣe ń pè mí ní bàbá. Níwájú Ọlọ́run ọba tí a gbọ́dọ̀ pé jẹ́ rírọ́, ohun tá a mú níwájú yín ni pé ikú òjijì ló ń lẹ́yìn arákùnrin.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run sọ̀gá, ṣùgbọ́n a ó ṣàkànṣe iṣẹ́ fún yín. Ẹ ṣiṣẹ́ odò, ẹ ṣiṣẹ́ ẹwẹ́, ẹ ṣiṣẹ́ ìmọ́lẹ̀, gbogbo ẹ yóò ná yín ní ₦2 million péré.
₦2 million? Ha, ₦2 million? Máa fún ₦10 million. Ẹ jẹ́ kí n ṣáà wà alright, máa fún 10, mi ìfẹ́ kú.
10 million?
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ọmọ ẹni yóò fún ẹ ní ₦10 million. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọlọ́run Jésù Kristi, Michael gbàdúrà fọmọ ẹ, jẹ́ kí n máa kọ́ ọdún. Ọlọ́run Ọlọ́run ìjìnlẹ̀ ọ̀rọ̀ náà, àwọn márùn-ún sí iṣẹ́ Olúwa, ìjìnlẹ̀ ọ̀rọ̀ náà, Àwa máa rìn dín sí Ọlọ́run sọ̀gá Ọlọ́run ṣe pé ní báyìí gbogbo iṣẹ́ tí ó ń ṣe arákùnrin kò gbọ́dọ̀ ju alẹ́ sàárọ̀ ọ̀la lọ.
Ṣẹ́rí ma, ẹ sorry sir, tẹ bá lè bá mi ṣe ẹ, máa fún yín ₦10 million lọ, máa fún yín ₦20 million, máa tún ra mọ́tò fún yín.
Kò síkú lójú yín.
Ah, ṣé mi mọ̀ mi kó cash dání, but mo ní check, ṣé kí n fún kọ check fún yín?
Ọmọ mi padà rè. Àlàáfíà o, àlàáfíà ọmọ Ọlọ́run.
Wòlíì.
Hallelujah o.
Wòlíì bàbá.
Hallelujah.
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 Bẹ́ẹ̀nu ẹ sọ̀hún.
Ẹ̀mí ìṣù ń bẹ lára rẹ̀.
Àmọ́rú yìí. Ẹ máa gẹṣin lọ́sàn-án, tẹ máa gbọ́n ọmọ ènìyàn lóru. Ṣèbí wọ́n gba chẹ́ẹ̀kì 10 million. Ó ló fẹ́ ṣiṣẹ́. Òun fi Bíbélì bojú, àwọn èèyàn mọ̀ ẹ́ sí wòlíì. Babaláwo kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sọ̀hún. Ṣo mẹni tó ń bá sọ̀rọ̀ ṣá? Èmi à ń kólùwọ̀lù, ọ̀la ń kólùwọ̀lù, ẹnu ẹnu kì í fi kólùwọ̀lù, tí nà kì bá kólùwọ̀lù, gbogbo nǹkan tí èmi bàbá bá sọ, àṣẹ ti gùn ún.
Ìwọ kéde. Gbẹ́nu ẹ dákẹ́jọ́.
Ẹ́ẹ̀lì. Ọlọ́run ìránṣẹ́ fẹ́ kọ́ ọmọ ẹ̀kọ́ bínú, ṣùgbọ́n kò gbọ́dọ̀ bínú rárá.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Irọ́, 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 irọ́. O ò máa mú ní kékeré. Irọ́ ló ń pa. O ò máa mú ní kékeré.
Ìwọ kò mẹ́ni tó ń bá mi.
O mọ orúkọ tí wọ́n ń pè mí. Èmi bàbá. Mo ní èmi à ń kọlùwọ̀lù, ọ̀la ń kọlùwọ̀lù, ẹnu ẹnu náà kì í fi kọlùwọ̀lù.
Gbẹ́nu ẹ dákẹ́. Tí wọ́n ti gbàgbé tó bá sọ wípé ẹ lé ẹ bò ó ju ẹranko tó ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ, tó bá dẹ̀ ní pé ẹ mú ẹ nà ó ju Ọlọ́run ọba Elédùmarè lọ. Wo bíbáyìí, èmi ló ráyé mọ́. Ó dà. Gbà.
Okay. Ah! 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 Yeah! Ah! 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 Ah!
Lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀, ló ń bọ̀, ló ń bọ̀ o. Ètùtù ìgbẹ̀yìn.
Bàbá. Bàbá.
Ilé àǹfààní owó tó ní tó pàdánù ọjọ́ ìgbẹ́lẹ̀.
Bàbá.
Jíjí òkè, rọra ṣe, rọra ṣe o.
Bàbá.
Olówó grandpa, kò jayéjayé. Owó lọ́wọ́ ti gbàgbé ọjọ́ ìgbẹ́lẹ̀ o.
Bàbá.
Rọra ṣe o.
S S S sá.
Ta ló bá mi rí mọ́tò? Black black base.
Ìwọ ń wá mọ́tò kiri. Mọ́tò tó ń wá yẹn ti parun. Wàá máa gbọ́ o. Gbogbo nǹkan tó ní bá pátá lẹ́yọ kọ̀ọ̀kan ló máa parun. Ṣó wá rí last sacrifice tó fẹ́ ṣe yẹn? Máa pàpà ṣe.
Mi lè ṣe, mi lè ṣe, ẹ̀mí mi lè ṣe, mi lè ṣe.
Ètùtù ìgbẹ̀yìn. Last sacrifice. Yeah. Oh yeah. Ah.
Gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi,
Kí láǹfààní owó tó ní
níbikíbi tí ẹ bá wà tẹ́tí gbọ́ mi.
tó pàdánù tó pàdánù ọjọ́ ìgbẹ́ǹde?
Mo rò pé pẹ̀lú ìtàn kékeré mi yìí,
Ah, Chijioke, rọra ṣe, rọra ṣe o.
ọpẹ́ máa tọ́ sí mi, testimony yìí máa tọ́ sí mi. Bẹ́ẹ̀ náà, ìtàn kékeré tí mo sọ yìí, a máa ti kọ́ ẹ̀kọ́ mẹ́ẹ̀.
Ah, ah, olówó grandpa, ó jayé jayé,
Ẹ̀kọ́ kékeré, ẹ̀kọ́ tó tóbi, a máa ti kọ́ mẹ́ẹ̀.
ó gbowó lówó
Jẹ́ ká tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run nìkan ló lè fún wa yọ lọ́wọ́ táwa.
tí gbàgbé ọjọ́ ìgbéǹde o.
Ọ̀rọ̀ mi jù báyìí lọ.
Grandpa, rọra ṣe o,
Ẹ ṣé.